Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Àdán doríkodò ń wòṣẹ́ ẹyẹ. Ẹ jẹ́ ká ronú wò, ká mọ báyé ti ń lọ, ká mọ ohun tí ń ṣẹlẹ̀ lé lóko níbi gbogbo. Bàbá ń roko lówó nítorí àti tọ́mọ, ìyá ń gbàárù gbàárù kọ́mọ lè lẹ́kọ̀ọ́. Ọmọ dẹni tí ń gbowó gọbọi lẹ́nu iṣẹ́ ọba, ó wá ń tàpá gangan sí bàbá tó bí lọ́mọ, ó ń wòyá sùn bí àkísà ẹlẹ́gbin. Ìwà yóò tọ́. Ẹ̀yin ọmọdé gbogbo, ẹ tọ́jú àwọn òbí tó tọ́ yín, tó wò yín dàgbà. Kókó àròfọ̀, ronú wò, gbowó gọbọi, ìwà ìmọ̀re, ẹ tọ́jú àwọn òbí. Òbí oríṣiríṣi ló wà. Òbí èmi, òbí tó fi lé èèyàn bí èèyàn jáde. Èmi ìsì ẹ̀wẹ̀ kò ń ṣòwò ló bí èèyàn, alágbàtọ́ ni. Òbí èmi, òbí tó jẹ́ wípé orí ọmọ ẹ níta, ó bẹ̀rẹ̀ sí ń kọ, ó ń tù lọ́tún, ó ń tù lọ́sì. A lè pe olùkọ́ ẹni lóbí ẹni, torí wípé ẹni bá ti kọ́ ọmọ láti jẹ́ láti débi tó máa dé láyé, òbí ni. Irú wọn ni Ọbáfẹ́mi Awólọ́wọ̀, tó jẹ́ wípé ọ̀kan ní gbòógì nílẹ̀ Yorùbá, tó jẹ́ olóṣèlú tó sọ ilẹ̀ Yorùbá di àrà tó di àrà lénìí. Àmọ́ ohun pàtàkì tí mo mú wálé ní wípé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú. Gbogbo àwọn bàbá tó tọ́ wa, tó rò wá dàgbà, àti wá sọ wọ́n di ẹni tẹ́nu wọ́n rùn. Bọ́lá Ahmed Tinubu, ronú. Ìbíkúnlé Amósù, àní o ronú. Lai Muhammed, ronú. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ ronú, torí wípé tí a bá ronú, ohun tó lè dá wàhálà lẹ́lẹ̀ Yorùbá rèé, tá di wípé wàhálà bẹ́ sílẹ̀. Ẹ̀yin àgbààgbà tẹ̀sí kọ́ wa rèé, ẹ̀yin là ń wo àwòkọ́ṣe látara wọn. Ẹ̀yin ọba aláyé ńlẹ̀ Yorùbá, àní ẹ jẹ́ á ronú. Ọ̀nìrìṣà Ọba Adéyẹyè Ẹni Ìtàn Ògúnwùsì, Aláàfin tilẹ̀ Ọ̀yọ́ Ọba Adéyẹmí Lámìdí, Awùjalẹ̀ tilẹ̀ Yorùbá Ọ̀gbágbá agbátẹ̀wọlẹ̀ Ọba Níkìláyà Adétọ̀nà tó ń jẹ́ Síkírù. Àní gbogbo yín ẹ ronú. Aláké tilẹ̀ Ẹ̀gbá Àrẹ̀mú Gbádébọ̀, gbogbo yín ẹ jẹ́ á ronú, torí tí a bá ronú, ilẹ̀ Yorùbá ń lọ, kò sí ṣọ̀kan, kò sí tẹ̀síwájú, kò sí ìlọsíwájú. A dúpẹ́ lọ́wọ́ Muhammad Buhari pẹ̀lú akitiyan nílẹ̀ Yorùbá, nílẹ̀ Haúsá, nílẹ̀ Ìgbò. Àmọ́ ṣé ó fẹ́ dá ṣe ni? Tílẹ̀ Yorùbá gangan là ń sọ báyìí. Níbo là ń lọ nílẹ̀ Yorùbá? Ẹ̀yin tí ẹ gbójú tá a gbójúlé, ẹ̀yin là á mọ̀. Gbogbo ẹ̀yin tó jẹ́ gómìnà tilẹ̀ Yorùbá lápapọ̀, tẹ́ ẹ sowọ́pọ̀, tẹ́ ẹ dá Àmọ̀tẹ́kùn sílẹ̀, lọ́rọ̀ yìí kàn o. Níbo là ń lọ nílẹ̀ Yorùbá? Ìjẹ́ ìṣọ̀kan wà nílẹ̀ Yorùbá? Tó bá di wípé ẹ fa ẹnìkan sílẹ̀, ẹ jẹ́ kẹ́nìkan jẹ lórí wa nílẹ̀ Yorùbá, á di wàhálà, á di ìdààmú, á di ọ̀rọ̀ tá a máa sọ ọ̀rọ̀ kanra wa. A máa rántí ẹnìkan tó ti ṣẹ̀wọ̀n rí, a máa rántí ẹnìkan tó báyàwó ẹ̀sùn rí, a máa rántí kí ló dé? Látòrí Àfọ̀njá mà ní wàhálà yìí ti bẹ́ sílẹ̀, ó sì dé gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, ó bọ́ sórí Ọbáfẹ́mi àtàkítọ́lá.
Ó kúrò ńbẹ̀ gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, ó bọ́ sí ayé Abíọ́lá MKO. Ó tún wá fẹ́ kúrò gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, òun tún rèé. Ṣé wọ́n fi ṣọmọ Yorùbá ni pé ká má ní ìṣọ̀kan, ká má ní ọ̀rọ̀ tó máa bá a lọ, tá a lè jókòó, tá a lè fi ìmọ̀ kan ṣọ̀kan? Ìmọ̀ kan ò sílẹ̀ Yorùbá. Kò sẹ́ni tó ń ṣe wá, àwa fúnra wa là ń ṣera wa. Ìdí ni wípé ọ̀mọ̀wé pọ̀, àwa ń fi ìwé yìí a fi ń ṣe jàǹbá fúnra wa. Bó tilẹ̀ jẹ́ pé èdè àtàṣà gan ó ti ń bàjẹ́, a sì ń wò ó. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló lóun ò lè dọ̀bálẹ̀ fárúgbó mọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló lóun ò lè dọ̀bálẹ̀ kíyà òun mọ́, kò tọ́ kí wá làṣà. Ìyẹn ó dọjọ́ mi àti nínú yẹn wá lénìí. Àwọn olórí ìwà la fẹ́ tọ́ka sí. Gómìnà ti ìlú Ọ̀yọ́, Ẹnjìníà Ṣèyí Mákindé, ẹ ronú. Gómìnà ti ìpínlẹ̀ Ògùn, Dàpọ̀ Abíọ́dún, ẹ ronú. Tìlú Èkìtì, Káyọ̀dé Fáyẹmí, ẹ ronú. Abdulrahman Abdulrazak tìlú Ìlọrin, ẹ ronú. Rótìmí Akérédolú, ẹ ronú. Gómìnà ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Oyètọ́lá, ẹ ronú o. Níbo là ń lọ nílẹ̀ Yorùbá? Pápánbárì rẹ̀, Ààrẹ Ọ̀nà Kakanfò Ganiu Adams, ẹ ronú. Torí tó bá ń sọ̀rọ̀ nípa àṣà, tó bá ń sọ̀rọ̀ nípa ìlọsíwájú ilẹ̀ Yorùbá, ọ̀kan pàtàkì ní Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́ nílẹ̀ Yorùbá, tí àjọṣepọ̀ gbọ́dọ̀ wà láàárín ẹ̀yin àti àwọn gómìnà àti àwọn ọba aláyé. Mo sì nígbàgbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àjọṣepọ̀ ní bàbá Gani Adams ní pé ó wà láàárín àwọn àti àwọn ọba aláyé nílẹ̀ Yorùbá. Níbo la wá ń lọ gan-an? We need to clear all this. Where are we going? What is the source of the problem of Yoruba nation? We have to ask ourselves. We have to ask ourselves, what is the source of our problem in Yoruba nation? Kò sí àjọṣepọ̀, kò sí ìrẹ́pọ̀ tó dánmọ́rán, àbòsí la fi ń bára wa ṣe. Ẹ jọ̀ọ́, báwo la ṣe fẹ́ yan olórí? Ó wá di wípé ó yá, ẹ jẹ́ kí olórí wá lẹ̀ Yorùbá, ó di pé ká máa sọ̀rọ̀ ọ̀rọ̀ tá a máa bà nǹkan jẹ́ nílẹ̀ Yorùbá, á wà máa sọ síra wa. Ẹ jẹ́ á ronú. Ìgbà wo la fẹ́ ṣe léyìí dà? Láti orí Awólẹ̀ lọ̀rọ̀ yìí ti wọ́ wá, látorí Àfọ̀njá lọ̀rọ̀ yìí ti bàjẹ́, látorí Álímì lọ̀rọ̀ yìí ti wọ́ wá, tó fi dórí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ pẹ̀lú Akíntọ́lá. Ọmọ Yorùbá ló takò Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nílé ẹjọ́. Ìgbà wo la fẹ́ ṣe léyìí dà tó máa wá ń di wípé ọmọ iná là ń rọ́ síná? Ẹ̀ ti jẹ́ àrò làákàyè, ẹ jẹ́ àrò làákàyè, ẹ jẹ́ àfìmọ̀ ṣọ̀kan láti wá ẹnìkan, ẹ jẹ́ àfìmọ̀ ṣọ̀kan láti wá ẹnìkan tó máa jẹ́ olórí ilẹ̀ Yorùbá. Tó bá dárúkọ Bọ́lá Ahmed Tinubu, àwọn kan á tariwo ga, kíní kan, gbogbo wa pátá ló lè, ẹni lè bá mọ́ ní bàrà, ìwọ gan-an ló lè, èmi gan-an ló lè, gbogbo wa yìí ló lè. Ẹni tílẹ̀ bá gbọ́n bá òun ni bàrà o. Ohun tèmi ń sọ ni wípé ẹ jẹ́ a ní ìṣọ̀kan.
Ìṣọ̀kan ló lè fún wa ní ìtẹ̀síwájú. Without a unity and harmony, we can never move forward. Never. What are we now saying? If we continue like this, then ẹ jọ̀ọ́, kí ni nǹkan tẹ̀yin bàbá wa tí ẹ fẹ́ lọ jábọ̀ fún ilé ayé ẹsẹ̀ mẹ́fà àfọwọ́bà fílẹ̀? Gbogbo tẹ̀ ń kójọ yìí, ìṣẹ́jú kan àyá, ẹnìkan á débẹ̀, á ní times two. Ẹ̀yìn ní tiyín bíi 40 years lẹ́ti bẹ̀rẹ̀, ẹlòmíì 30 years. Tó bá yá, a máa rí ọmọ 15 years tá ti ní nǹkan tẹ ní yìí. Tẹ̀yìn bá lọ tán, kí lẹ wá ń kójọ? Ọ̀rọ̀ tó jẹ́ wípé ẹnìkan á gbẹ́sẹ̀ lé, tẹ́ẹ̀rí lè ṣe nǹkan kan mọ́, tẹ́ẹ̀sì ní lè gbìn. Ìgbà ní gbogbo nǹkan. Àsìkò téèyàn bá ní agbára láti ṣe nǹkan, ẹ jẹ́ á ṣe é kí ìlọsíwájú lè bá lù ú. Òun ní gbogbo ìta ń sọ yìí. A dúpẹ́ lọ́wọ́ President Muhammadu Buhari, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n ní ìnira ń bẹ nílẹ̀ Yorùbá, wọ́n ní ìnira ń bẹ nílẹ̀ Nàìjíríà. Kò sí ohun tó máa da tó kì í mú ìnira dání o. No pain, no gain. A máa débẹ̀ tó bá yá. Àmọ́ mo fẹ́ rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá wípé ẹ jẹ́ ká ní ìṣọ̀kan. If there is light in the soul, there will be beauty in the person. If there is beauty in the person, there will be harmony in the house. If there is harmony in the house, there will be order in the nation. And if there is order in the nation, there will be peace. Ẹ jọ̀ọ́, ìgbà wo làlàáfíà fẹ́ jọba? Ìgbà wo làlàáfíà fẹ́ jọba nílẹ̀ Yorùbá? Kò sí ṣọ̀kan, kò sálàáfíà, kò sí ẹwà tó mú ìlọsíwájú. Kí wá ló dé? So I want all our leaders to think deeply. You have to think deeply about this nation. Don't let us to be selfish. Èmi nìkan ni, ìwọ nìkan ni, mo fẹ́ jẹ́, èmi náà ló fẹ́ kọ́ máa rí. Kí ló dé? Ìgbà wo sígbà wo? Ẹsẹ̀ mẹ́fà àfọwọ́bà filẹ̀. Èmi ò ní rí jù báyìí lọ lónìí. Èmi ni bàbá gbogbo àwọn ọba, bàbá gbogbo àwọn gómìnà. Àní rí jù báyìí lọ lórí ètò Ọmọ Yorùbá Ẹ Ronú. Ó dàbọ̀.
Màá fẹ́ pe ẹ mọ ìdí náà tó bá yá, aṣojú gómìnà Ondo.
Kó tó di pé àwa wa epo tá a fi ránṣẹ́ sí òkè òkun ní 1956 ní Olóìgírí, 1908 láti kọ́kọ́ rí epo nílẹ̀ Nàìjíríà. Ṣùgbọ́n mo tún wòye àwọn nǹkan míì tá a kọ sínú àwọn ìwé yìí, gẹ́gẹ́ bí ohun àlùmọ́nì tá a máa ń rí ní ilẹ̀ táwọn olóyìnbó ń pè ní solid minerals, ojú ìwé tí wọ́n kọ sí àti bí wọ́n ṣe ṣe lẹ́sẹẹsẹ ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan sí ìkejì, mo rí i pé ó kù díẹ̀ káàtó nínú wọn. Mi ò fẹ́ gbà wá lákòókò àti lọ síbẹ̀. Mo rí i pé nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nínú ìwé yìí, gẹ́gẹ́ bí òkun ṣe ń ya ilé, gẹ́gẹ́ bí òkun ṣe ń ba ilẹ̀ wa jẹ́, mo rí i pé ìpínlẹ̀ Èkó ni wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ jù. Ṣùgbọ́n tá a bá rí ìpínlẹ̀ tí òkun ti ń ba ilẹ̀ jẹ́ jù, ìpínlẹ̀ Ondo ni. Mò ń sọ̀rọ̀ nípa bàbá wa Fáṣẹ̀hùn àti àwọn ọmọ ilẹ̀ Yorùbá, ajàǹgbara ilẹ̀ Yorùbá. Ńgbà tí ogun dé bá wa, àwa tá à ń gbé tí omi, àwọn tó gbógun jì wá, wọ́n fi ìyàtọ̀ sí láàrin Ìlàjẹ àti Ìṣẹ̀kírì, nítorí pé wọ́n mọ̀ pé ìkan náà ni wá. Inú mi ìbádùn Bá a ṣe ń kọ àwọn ìwé yìí, ká máa fi irú nǹkan bẹ́ẹ̀ ni ká máa fún. Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Mo wá fẹ́ pe ẹni tí ó kàn yín sí, ọ̀gbẹ́ni náà ń pè é, ètò wa máa ń ẹ̀yin là ń pè o.
Mi ò ìwọ primary school mo wà tó fi ń kọrin kan nílùú mi. Wọ́n ní ẹ má fọwọ́ òsì gbọ́mọ mi bá wa ọlọ́wọ́ òwe, má fọwọ́ òsì gbọ́mọ mi bá wa ọlọ́wọ́ òwe. PDP ò ní gbọ́ yẹ o. Wọ́n wá ń sọ pé mo sọ̀rọ̀ kan bàdàn. Mo ní nǹkan tí ò bá kí ń ṣara wa kì í ṣe tiwa. Wọ́n wá ń gbẹ inú ìgbèkú, wọ́n ní kí ni mo mí pé ìkọ̀kọ̀ náà nìkan, ìkọ̀kọ̀ nìkan o. Ńgbà tá a fẹ́ lọ dìbò Èkìtì. Ńgbà tá a fẹ́ lọ dìbò, ńgbà tá a fẹ́ lọ tún ìwọ Èkìtì ni. Ẹ jọ̀wọ́, ẹ farabalẹ̀, ẹ fi àwọn tó wà kúnlẹ̀.
Ṣé ẹ rí ká máa ṣe gbogbo nǹkan ní jàgídíjàgan? Kò sẹ́ni tó gbọ́dọ̀ sọ̀rọ̀ kò wọ́n níta wá ṣe ń bí ilé nìkan yẹn o. Nígbà tó bá débi tá a fẹ́ ṣe yẹn, ká máa ṣe o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Representative gómìnà wa láti Ondo, òun ní bínú nì. Ṣe bẹ́ẹ̀ mi PDP tọ́wọ́ bá mú mi dání bọ́. Ẹ́ kò ní bẹ́ẹ̀ lọ. Ẹ̀gbọ́n mi, gómìnà Ọ̀ṣun. Ẹnu mi ò bá ọdún ẹnu mi lọ. Ilẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ rẹ̀ yín sọ̀rọ̀ sàgbàlagbà. Ṣùgbọ́n Yorùbá ní gbogbo wa o. Because the only thing constant is change. So ẹgbẹ́ ní Raufu. Nobody is going to be in power forever. It's transit. When you leave, another Yoruba man will go there.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.